Ṣe ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ní orí Telegram. Ẹ jọ̀ọ́, bá mi send àwọn tá ti ṣe assignment wa. Ẹ bá mi ṣe ní orí Telegram. So a sáré ṣe revision tó di pé a bẹ̀rẹ̀. Àwọn tó bá ti ṣe assignment yẹn, jọ̀ọ́ ẹ bá mi send ẹ báyìí. Ẹni bá ti send ẹ, ṣe hi hi. Ẹ ṣe hi hi. Ẹni tí ẹ bá ti send ẹ kàn máa ṣe hi hi. Bẹ́ẹ̀ni, so a máa tẹ̀síwájú ní kíláàsì tí èní. So ní last class yẹn, mo ṣàlàyé àwọn nǹkan kan fún wa. Tẹ bá rántí, mo ṣàlàyé nípa kan tí à ń pè ní candlestick. Mo ṣàlàyé nípa single. Mo dẹ̀ ní ká lọ kàwé àwọn ìwé tí mo fún wa. Mo ní pé ká lọ kà á. Mo ní ó máa ràn wá lọ́wọ́. Mo ní pé tí a bá ka kíní wọ̀nyí pé ó máa nira fún wa láti lè understand the candlestick. Nǹkan tí mo sọ fún wa nìyẹn. Mo dẹ̀ ní ká lọ ṣe àwọn example jáde. So mo ní ká lọ mark àwọn chart wa. Àwọn ibi tí a bá ti rí candlestick tí mo ti kọ́ yín pé kẹ́ circle ẹ̀ tàbí kẹ́ kọ síta, kẹ́ yà síta àbí kẹ́ fi kan circle ẹ̀ síta. So tó di pé a tẹ̀síwájú léèní, mo máa sáré lọ kọ àwọn candlestick yẹn síta padà fún ọjọ́ iwájú àwọn tó jẹ́ pé a bá sì fẹ́ wo fídíò yìí, a lè rí wò. Ní alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ wa ní eléyìí tó jẹ́ pé à ń pè ní doji, ẹ̀hẹn, tí à ń pè ní doji star. Ìyẹn ni alákọ̀ọ́kọ́ tí ó jẹ́ single. Lẹ́yìn ìgbà yẹn, mo tún wá kọ́ wa ní pé a ní kan tí à ń pè ní gravestone candlestick. Now, gravestone doji, mo kọ́ wa níyẹn. Mo tún wá sọ fún wa pé a tún ní eléyìí tí à ń pè ní dragonfly doji, dragonfly doji. Lẹ́yìn ìgbà yẹn, a tún wá tẹ̀síwájú, a tún wá ní, a ní eléyìí tó jẹ́ pé ó jẹ́ long legged doji. No, a kọ́ ní, a ní eléyìí tó jẹ́ normal doji. Ẹ ká fi normal doji síbí. Normal doji, ẹ ká fi normal doji síbí. Normal doji, normal doji. Now, lẹ́yìn normal doji yẹn, mo ní a ní eléyìí tó jẹ́ pé à ń pè ní long legged doji, long legged doji, long legged doji. Now, a ní gravestone doji, a ní dragonfly doji. Now, irú àwọn doji márùn-ún tí a ní ní. Lẹ́yìn àwọn doji wọ̀nyí, mo wá tẹ̀síwájú, mo tún wá ní pé a tún ní eléyìí tí à ń pè ní bullish bar. Mo ní eléyìí tí à ń pè ní bullish bar, bullish bar, bullish bar. Mo tún ní eléyìí tí à ń pè ní bearish bar, bearish bar. Mo tún ní eléyìí tí à ń pè ní bullish marubozu, bullish marubozu, marubozu. Mo tún ní eléyìí tí à ń pè ní bearish marubozu, bearish marubozu. Lẹ́yìn yẹn, a tún wá tẹ̀síwájú. Mo tún wá ní okay o, a tún ní eléyìí tí à ń pè ní bullish reversal bar, bullish reversal, bullish reversal, bullish reversal. A tún ní eléyìí tí à ń pè ní bearish reversal, bearish reversal, bearish reversal candlestick, bearish reversal candlestick, reversal candlestick. Lẹ́yìn yẹn, a tún ní eléyìí tí à ń pè ní kíni? Tí à ń pè ní bullish pin bar, bullish pin bar, bullish pin bar, bullish pin bar, pin bar. Mo tún lẹ́yìn yẹn, a tún ní eléyìí tí à ń pè ní bearish pin bar, bearish pin bar, bearish pin bar. Ṣé rí? Bearish pin bar, bearish pin bar. Mo tún lẹ́yìn yẹn, mo ní pé kò tí tán síbẹ̀. Mo tẹ̀síwájú, mo tún ní pé a tún ní àwọn eléyìí tó jẹ́ pé à ń pè ní hangman, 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 hangman. Lẹ́yìn ìgbà yẹn, mo tún wá ní eléyìí tí à ń pè ní inverted, inverted, inverted hammer, inverted hammer. Ṣé rí? Now, àwọn candlestick tí mo ti kọ́ wa ní, tí a bá wò dáadáa, àwọn candlestick tí a ti sọ ní abẹ́ single candlestick. Ẹ rí pé a ti ṣe àwọn candlestick tó pọ̀ gan. A ti ṣe àwọn candlestick tó pọ̀ gan. Mo wá ń yà fún wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan tó di pé a bọ́ sí orí double candlestick. Mo wá ní okay o, tí a bá sọ pé kan jẹ́ doji, mo ní báyìí ni doji ṣe máa ń rí. Mo ní doji star, mo ní doji star kò ní ju bí eléyìí lọ. Ó máa kéré. Doji star máa rí bí eléyìí. In fact, ó máa kéré gan bí eléyìí. Ẹ̀hẹn. Ṣé rí? Mo ní pé doji star ní. Mo ní this is doji star. Mo ṣàlàyé fún wa nìyẹn. Mo ní tí a bá ń sọ nípa eléyìí tó jẹ́ normal doji, mo ní normal doji máa rí bí eléyìí. Kò ní gùn jù, kò dẹ̀ ní kéré jù. Mo ní normal doji máa rí bí eléyìí. Normal doji ní. Ṣé in fact gan, ẹ ká jẹ́ kí doji yìí kó, ẹ ká jẹ́ kí lè kó ṣìṣe díẹ̀ sí i.
Ẹ̀hẹ́, ó ti dà báyìí. Ṣé ẹ rí ìyàtọ̀ ẹ̀? Ṣé ẹ rí pé eléyìí kéré, eléyìí gùn, kò gùn jù? Mo tún wá ní a ní èyí tó jẹ́ pé àṣejù ti pọ̀ jù fún, àṣejù ẹ̀ ti pọ̀ jù. Mo ní òun ni long legged doji. Mo ní òun ni long legged doji. Mo ní irú eléyìí a lè trade ẹ̀ torí ó ti gùn jù. Ìgbà mìíràn gan lè gùn tá, ó lè tún lè gùn gan kó gùn ju eléyìí lọ. Mo ní a lè trade irú eléyìí. Mo ní eléyìí náà a lè trade ẹ̀, but eléyìí báyìí la lè wò. Mo ní tí a bá dẹ̀ fẹ́ trade eléyìí, à jẹ́ kí candlestick tó fẹ́ jáde kó sọ fún wa ibi tó fẹ́ lọ. Bóyá ó fẹ́ lọ sí òkè gẹ́gẹ́ bí ó fẹ́ lọ sí ìsàlẹ̀ gẹ́gẹ́ bí pupa ni. Mo ní tó bá lọ fún ìsàlẹ̀, ó sọ fún wa pé ọjà yìí ṣe kí ni, ó ní oore ọ̀fẹ́ láti máa tẹ̀ lọ sí ìsàlẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé bullish ni eléyìí candlestick tó wá tẹ̀lé lẹ́yìn ẹ̀ wá jẹ́, mo ló ṣe kí ni, ó ní oore ọ̀fẹ́ láti máa tẹ̀ lọ síwájú lọ sí òkè. Ṣé ẹ rí? Nǹkan tí mo sọ fún wa nìyẹn. Mo tún ní eléyìí tí a pa jẹ́ tó jẹ́ doji star. Mo ní doji star yìí náà ní a gbọdọ̀ máa wà careful, a lè máa trade ẹ̀. Now, mo wá ṣe kí ni, mo wá tún wá tẹ̀síwájú. Mo tún ní pé okay, a tún ní àwọn míì tó jẹ́ pé ó tún yàtọ̀ tó jẹ́ pé a máa ní gẹ́gẹ́ bí nǹkan tí à ń pè ní gravestone. Mo ní okay, mo ní gravestone, mo ní ó máa rí bí eléyìí. Mo ní ìrù ẹ̀ máa wà ní òkè. Mo ní báyìí ló ṣe máa rí. Mo ní ìrù ẹ̀ máa wà ní òkè bí eléyìí. Mo ṣe ya gravestone fún wa ní àwọn tí a bá rántí. Mo ní bí gravestone ṣe máa rí ni. Mo ní gravestone ní. Mo ní tí a bá ti rí kan bí eléyìí sọ fún wa pé nígbà tí ọjà jáde, now ọjà lọ sí òkè, ṣùgbọ́n àwọn tí wọ́n ń tà, tí wọ́n ń rà wọ́n ò ní okun àtàgbàra láti gbé ọjà sí òkè. Àwọn tó ń tà wá sún padà wá sí ìsàlẹ̀. Ṣé ẹ rí? Mo ní sọ fún wa pé candlestick tó máa jáde next, ó ní oore ọ̀fẹ́ láti jẹ́ kí ni, láti jẹ́ bearish. Nǹkan tí mo sọ fún wa nìyẹn. Mo ní à jẹ́ kí candlestick tó tẹ̀lé kó form tán. Tó bá ti form, tó bá ti da bearish tán, then a lè máa tà ní ẹlẹ́kẹta candlestick yẹn. Now nǹkan tí mo sọ fún wa nìyẹn. Mo tún wá tẹ̀síwájú, mo ní pé okay, a tún lè jẹ́ pé ó máa jẹ́ dragonfly. Ṣé mo ṣe ra gbé ìlà yẹn wá sí ìsàlẹ̀? Mo ní ó máa rí bí eléyìí dragonfly ni. Mo ní ó lè ní ìrù kékeré díẹ̀ ní òkè. Mo sọ fún wa pé gravestone yẹn náà, òun náà lè ní ìrù kékeré ní ìsàlẹ̀, but kò yẹ kó gùn jù. Mo ní dragonfly yẹn, ìyẹn náà lè ní ìrù kékeré ní òkè, kò yẹ kó tún gùn jù náà. Ṣé ẹ rí mo ṣe sọ? Mo máa ní tí a bá ti rí eléyìí, ó sọ fún wa pé candlestick tó fẹ́ jáde, ó ṣe é ṣe kó jẹ́ tàbí ó ní àǹfààní tó pọ̀ láti jẹ́ bullish. Mo ní tí a bá ti wá rí bullish yẹn tó bá ti form tán ní orí àkókò tí à ń wò, mo dẹ̀ kí wá nílò wípé a gbọdọ̀ jẹ́ kí candlestick yẹn kó form tán. Kò ń ṣe ìgbà tó ń form lọ lọ́wọ́ ni ká bẹ́ sínú ẹ̀. A ti parí, a ti form tán, ìmí a ti fẹ́ jáde. Tí ìmí bá ti wá ń ṣí ìgbẹ́ là á sọ pé okay o, àwa fẹ́ wọlé. Ṣé ó yé wa? Nǹkan tí mo sọ fún wa nìyẹn. Now eléyìí ni à ń pè ní dragonfly. Mo ṣàlàyé ẹ̀ fún wa. Mo tún wá tẹ̀síwájú. Mo tún ní a tún wá ní eléyìí tí à ń pè ní bullish bar. Mo ní bullish bar ní. Mo ní bullish bar. Mo ní wọ́n máa ra ní ìrù kékeré ní orí, pẹ̀lú orí wọn ò ní gùn. Mo ní wọ́n lè ra ní ìrù kékeré bí eléyìí ní orí, wọ́n tún ra ní ìrù kékeré ní ìsàlẹ̀. Now, nígbà mìíràn wọ́n lè ní ìrù gan bí eléyìí tó gùn bí eléyìí, but kò ṣe kó tún wá gùn jù. Ṣé ẹ rí? Mo wá sọ fún wa pé tí a bá rí irú kan bí eléyìí, mo ní bullish bar ni. Mo ní nígbà mìí tó bá jẹ́ bullish bar, tó bá jẹ́ pé red ni body ẹ̀, a sọ wípé bearish bar. Nǹkan tí mo pè é nìyẹn. Mo wá ní pé now tí a bá rí èyí tó wà ní ìrù ní orí, tí ò ní ìrù ní abẹ́, mo ní kí la máa pè é? Mo ní a máa pè é ní bearish marubozu. Tí ó bá ti ní ìrù, mo ní ìgbà míì ó kàn lè ra ní ìrù kékeré. Mo ní ká tó rí gan, máa ní láti tẹjú mọ́ dáadáa. Máa ní láti tẹjú mọ́ dáadáa, a sì lè pè é ní marubozu. But tó bá ti wá ń gùn jù dáadáa, tó jẹ́ pé a lè rí láì tẹjú mọ́, ó ti dà kí ni? Bearish bar. Ṣé ẹ rí? Mo sọ fún wa pé irú eléyìí ni à ń pè ní bearish marubozu. Mo ní tí colour rẹ̀ bá green, mo lò ní bullish marubozu. Mo tún wá sọ fún wa pé a ní bullish reversal. Mo ní bullish reversal ó máa rí bí eléyìí, but ó máa ní ìrù tó máa gùn ní abẹ́. Mo dẹ̀ ní colour bullish reversal wa ó ṣe kókó. Bullish reversal wa gbọdọ̀ jẹ́ colour green. Ṣé ẹ rí? Bullish reversal ni. Mo tún wá ní pé bearish reversal wa, orí ẹ̀ máa wà ní ìsàlẹ̀ bí eléyìí, orí ẹ̀ máa gùn gan. Mo wá ní okay, ó máa jẹ́ red. Mo ní colour ẹ̀ wà very important, ó gbọdọ̀ jẹ́ red, kò lè jẹ́ green. Ṣé mo sọ fún wa? Mo tún wá ní okay, tá bá tẹ̀síwájú, a tún wá ní eléyìí tí à ń pè ní bullish pin bar. Mo ní bullish pin bar yẹn, mo ní ká má gbé síra pẹ̀lú bullish reversal. Mo ní pé orí tí ẹ ò ní gùn, ó máa kéré. Mo ní orí ẹ̀ tó bá jẹ́ bí 20 pips ní a wọ̀n ní orí ẹ̀, tó jẹ́ bí 20 pips ní a wọ̀n ní orí ẹ̀. Mo ní ìrù ẹ̀ gbọdọ̀ jẹ́ ó kéré jù ní àti ibi tí a ti wọ̀n níbí sí ìsàlẹ̀. Mo ní ó gbọdọ̀ jẹ́ bí 60. Mo ní tó bá wọ 80, mo ní ó da. Mo ní bó bá ti ń kọjá bí times four, mo ní kò da mọ́. Mo ní a máa wọ̀n open ní òkè yìí ní close, tá máa wọ̀n orí ẹ̀. Tá bá ti fẹ́ wọ̀n ìrù ẹ̀ náà, kí la máa wọ̀n? À wọ̀n ní àti open lọ sí ìsàlẹ̀ ni, kò ṣe pé a máa wọ̀n ní àti close lọ sí ìsàlẹ̀. Mo sọ fún wa, mo ṣàlàyé yẹn fún wa. Mo tún wá ní pé tá bá tún ṣe ṣe yẹn náà tán, a tún máa ní nǹkan tí à ń pè ní bearish pin bar. Mo ní bearish pin bar yẹn yàtọ̀ ẹ̀ ní pé kó tó di pé a lọ bọ́ sí bearish pin bar. Mo ní pé orí bullish pin bar á lè jẹ́ red. Mo ní colour ẹ̀ ò matter. Mo ní but reversal, àwọn reversal bar ní colour wọn matter.
Mo ní lè jẹ́ red, ó lè jẹ́ green, mo ní kò matter. Mo ní but tó bá jẹ́ green, mo ní ó wà more powerful ju ti oní red yẹn. Mo ṣàlàyé fún wa. Now, mo tún ní pé tó bá ní bearish pin bar, mo ló máa rí ibi eléyìí. Mo ní colour ẹ̀ ò matter, mo ní but tó bá jẹ́ red, mo ní òun ló dáa jù. Mo ṣàlàyé fún wa. Mo ṣàlàyé fún wa. Now, mo dẹ̀ ṣe ń ṣàlàyé fún wa, mo sọ fún wa pé tá bá nìkan jẹ́ bullish, bearish, mo ní apá ìsàlẹ̀ láti máa wá kan tó bá jẹ́ bullish, kò ń ṣe àárín tàbí apá òkè. Mo ní tá bá nìkan jẹ́ bearish, apá òkè ni a ti máa ń wá, kò ń ṣe ìsàlẹ̀, kò ń ṣàárín. Mo ní fún àpẹẹrẹ, tí irú candlestick tó bá fẹ́ jáde, kò ń ṣe ìsàlẹ̀ láti máa wá. Mo ní tí ọjà bá ń lọ sí òkè tó wá jáde ní apá òkè, òkè ni a ti máa ń lò, a kì í lò ní ìsàlẹ̀. Mo ṣàlàyé fún wa. Mo tẹ̀síwájú. Mo tún wá ní òkè, a tún wá máa ní nǹkan tí à ń pè ní hangman. Mo ní hangman yẹn, ó máa ṣe kí ni? Ó máa jáde ní òkè. Òkè ni ó ti máa jáde ní orí chart wa, òkè ni. Fún àpẹẹrẹ, mo ní hangman ó lè jáde ibi eléyìí ní apá òkè. Normally, pin bar yìí ìsàlẹ̀ ló yẹ kó ti jáde, because market bá ń bọ̀ ní ìsàlẹ̀ ìbílẹ̀, tí market ń bọ̀ ní ìsàlẹ̀ ìbílẹ̀, tó ń bọ̀ ní ìsàlẹ̀ ìbílẹ̀, gẹ́gẹ́ bí kan tí mo fi kọ́ wa, mo ní tẹ́lẹ̀ bá jáde ní ìsàlẹ̀, sọ fún wa pé ó fẹ́ ṣe kí ni? Ó fẹ́ gbé ọjà lọ sí òkè. But nígbà míì eléyìí á lọ ṣe kí ni? Kò ní jáde ní ìsàlẹ̀. Tó bá lọ jáde ní apá òkè, tó yẹ pé a lọ rí bí àyè tẹ́gbà tí market ń lọ bẹ́lẹ̀, tí market ń lọ bẹ́lẹ̀, market ń lọ bẹ́lẹ̀, market ń lọ bẹ́lẹ̀, a lè pè ní bullish pin bar ní apá òkè. Hangman ni a máa pè. Hangman yìí sọ wípé ó ṣe é ṣe kí ọjà kó ṣe kí ni? Kó wá sí ìparí, kọjá kó reverse wá sí ìsàlẹ̀. For now, màá sọ fún wa pé àtà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ká máa lo hangman, but tá bá ti yí lápá òkè, ká mọ̀ pé hangman ni ká máa lò. Ṣẹ́rí, ìyẹn dúró bẹ́ẹ̀. Mo sọ fún wa pé a tún máa ní inverted hammer. Inverted hammer yẹn, mo ní ó máa rí ibi eléyìí. Now, colour ẹ̀ náà gbọ́dọ̀ jẹ́ green. Bẹ́ẹ̀ náà ni ti hangman. Ti hangman, colour ẹ̀ gbọ́dọ̀ jẹ́ red. Tó bá yẹ pé green, no, ó gbọ́dọ̀ jẹ́ red. Kò tó bá jẹ́ red, ó sọ fún wa pé òpin máa fẹ́ dé sí ọjà tó ń lọ sí òkè, torí apá òkè ni a ti rí. Tó bá yẹ pé hangman, inverted hammer ni a rí, inverted hammer ó gbọ́dọ̀ jẹ́ green, ara ẹ̀ gbọ́dọ̀ jẹ́ green. Ó sọ fún wa pé bí ọjà ṣe ń lọ, bí ó ṣe ń lọ belé, bí ó ṣe ń lọ belé, bó ṣe dé ìsàlẹ̀ níbí, then àwọn tó wọlé wọ́n spark ọjà lọ sí òkè, ṣe kí ọjà kó ṣe kí ni? Kó tẹ̀síwájú lọ sí apá òkè. Ṣẹ́rí, hangman ni. Mo ṣàlàyé ẹ̀ fún wa. So tá a bá mọ̀ kíní yìí, ẹ ká lọ wo fídíò yìí dáadáa. Ẹ ká lọ, ẹ ká rí fídíò yìí, a ní link ẹ̀ dání. A lè wo ní àìmọye ìgbà tí ó bá tẹ́ wa lọ́rùn, kò sẹ́yàn tó máa mú wa sí. Ká wò dáadáa, ká dẹ̀ máa jot àwọn kan sílẹ̀, because àwọn kíní wọ̀nyí la máa fi máa ṣèpinnu nínú ọjà. A tún wá tẹ̀síwájú nípa àwọn candlestick tó ń jẹ́ lẹ́yà méjì, tẹ́pọ́n jẹ́ ọmọ ìyá, tó ń jẹ́ Táyé àti Kẹ́hìndé. Eléyìí tí a kọ́ ṣe ni mo pè ní bullish engulfing. Mo sọ fún wa pé a ní bullish engulfing, bullish engulfing, bullish engulfing. Kúrò ní pé a bọ́ sí bullish engulfing, mo kọ àwọn kọ̀ọ̀kan fún wa níbi tó jẹ́ pé mi ò tí kọ tí mo rántí báyìí. Mo sọ àwọn kan fún wa tó jẹ́ pé à ń pè ní spinning. Kò sẹ́ni tó rán mi létí pé spinning top, spinning bar. Mo ní a lè nílè tó jẹ́ top tàbí bar. Mo níbi tó bá ti form láti máa sọ pé bóyá top ni tàbí bottom. Ṣẹ́rí, mo ní tó bá form ní apá òkè ìbílẹ̀ tó jẹ́ pé a ní candlestick tó jẹ́ pé ó rí bí eléyìí. Tá bá ní candlestick tó rí bí eléyìí, tó wá ní mí ní abẹ́ bí eléyìí. Mo lélẹ̀ ní spinning top. Mo ní but tó bá jẹ́ pé apá ìsàlẹ̀ ni a ti lọ rí, fún àpẹẹrẹ, ẹ ká sọ pé bóyá a ní ní apá ìsàlẹ̀ bí eléyìí. Mo ní a sọ pé spinning bottom ni. Ní àìmọye ìgbà ó máa jẹ́ green ní apá ìsàlẹ̀ tó bá form. Mo ní spinning bottom ni a máa pè é. Spinning bottom ni. Mo ní a bá fẹ́ trade ẹ̀, à jẹ́ kí candlestick tó tẹ̀lé kó ṣe kí ni? Kó jẹ́ green. Tẹ́lẹ̀ bá ti form tán, a lè wá ṣèpinnu nípa ẹlẹ́kẹta ẹ̀. Mo tún wá ní pé spinning top ni ta ni ní apá òkè gẹ́gẹ́ bí eléyìí, à jẹ́ kí eléyìí tó fẹ́ tẹ̀lé kó ṣe kí ni? Kó jẹ́ red lórí pé a máa tẹ̀lé. Tó bá ti form tán, ẹlẹ́kẹta ẹ̀ la fẹ́ máa trade. Mo ṣàlàyé ẹ̀ fún wa. Mo ṣàlàyé fún wa dáadáa. Ìyẹn ni spinning bar. Now, mo tún wá sọ fún wa pé a ní nǹkan tá ń pè ní high wave. High wave yìí mo ní fẹ́ jọ bí long legged doji ni mo ní, but Òun ní ara. Mo ní báyìí ni ó ṣe rí ní tiẹ̀. Mo ní òun ó lè jẹ́ pupa, ó lè jẹ́ green. Mo ní but a máa rí pé ìrù orí ẹ̀ máa gùn. Ó máa gùn bẹ́lẹ̀. Mo tún wá ní ìrù abẹ́ ẹ̀ náà ó máa gùn bẹ́lẹ̀ yìí. Ṣé rí? Mo lélè là ń pè ní high wave. Sọ fún wa colour ẹ̀ náà tún lè jẹ́ green. Mo ní eléyìí a lè trade ẹ̀. So bí ó ṣe wà nìyẹn o. Mo ṣàlàyé ẹ̀ fún wa dáadáa o. Mo ṣàlàyé ẹ̀ fún wa dáadáa báyìí o. Because òun la máa lò ó. A wá bọ́ sí abẹ́ double candlestick. Mo wá ní pé the first one tá a máa níbí ni bullish engulfing. Bullish engulfing wa òun ní. Bullish engulfing wa òun ní. A tún ní bearish engulfing wa náà. Màá yà fún wa, ẹ má worry. Now lẹ́yìn yẹn, tá parí bullish engulfing, a tún ṣe, èwo la tún ṣe? Ta ló lè sọ fún mi eléyìí? Ta ló lè rán mi létí eléyìí tá tún ti ṣe? A tún ṣe bullish outside bar. Bullish outside bar. Mo sọ fún wa ìdí tá a fi ń pè ní outside. Bullish outside bar. A tún ṣe bearish outside bar. Tweezers ni à ń ṣe lọ. Class wa fi tán. Tweezers top àti tweezers bottom. Ṣé rí? Ibi tá a bá ṣẹ́ dé ní, a ṣì ní àwọn eléyìí tá a sì máa ṣe. Náà kí sáré ṣe revision bullish engulfing àti bullish outside bar àti bearish àti outside bar. Ẹ jẹ́ kí n ṣe revision engulfing, outside bar àti àwọn tweezers. Mo ní bullish engulfing, mo sọ fún wa pé candlestick tó máa kọ́ jáde ó máa jẹ́ pupa. Ó máa jẹ́ pupa. Eléyìí tó máa tẹ̀lé ó máa jẹ́ green. Mo sọ fún wa gẹ́gẹ́ bí question tí Mr. Anthony béèrè. Wọ́n ní pé tẹ́lẹ̀ bá jẹ́ red, wọ́n ní ṣé ó yẹ kí lè gap down, ṣe bóyá kó open the same place? Mo ní pé yes, nígbà míì ó lè open the same place. Nígbà míì tí market bá gap down, ó lè gap down kó lọ open, kó engulf wá sókè. Mo ní but apá òkè yìí gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ bo ti eléyìí mọ́lẹ̀. And then ìsàlẹ̀ yìí náà ó gbọ́dọ̀ wà ní the same level tàbí kó gap down, kó cover wá sí òkè. Mo ṣàlàyé ẹ̀ fún wa. Which means oríṣi bullish engulfing candlestick méjì la lè ní. A lè ní eléyìí tó jẹ́ pé ó máa rí bí eléyìí. Ṣé rí? A lè ní eléyìí tó jẹ́ pé ó máa rí bí eléyìí. Mo ṣàlàyé ẹ̀ fún wa. Mo tún wá ní pé tá bá ń sọ nípa bearish engulfing, ẹ ká padà sí ìyẹn ná. Mo ní tá bá ń sọ nípa eléyìí, à ń sọ wípé okay o, candlestick tó máa jáde tó bá lọ, tó bá tẹ́lẹ̀ bá ti form eléyìí, mo ní a lè wọlé ń bí torí candlestick tó ti fún wa ní àwòrán wípé a ti bo àwọn tí wọ́n ń tà wá sísàlẹ̀, a ti bò wọ́n mọ́lẹ̀, a lè wá ṣe rírà, ká ṣe entry wa bí ká lọ sí apá òkè. Mo tún wá ní pé tó bá yẹ pé eléyìí náà ni, mo ní a lè wọlé náà. Mo ṣàlàyé fún wa. Now, yẹ ká tẹ̀síwájú. Tá bá ń ṣe bearish engulfing, bearish engulfing wa, mo ní pé báyìí ni bullish ṣe máa wà. Eléyìí tó máa tẹ̀lé ó máa jẹ́ pupa. Mo ní ó lè bẹ̀rẹ̀ ní the same level, ó dẹ̀ lè gap up. Mo sọ fún wa pé tó bá gap up, ìbínú ló fi bo ọjà mọ́lẹ̀. Ó lè wà ní the same level, ó lè gap up, but ìsàlẹ̀ yìí gbọ́dọ̀ jìn ju ti bullish lọ. Òkè yìí gbọ́dọ̀ wà ní the same level tàbí kó ga jù lọ. Sọ fún wa tẹ́lẹ̀ bá ti jáde, ń sọ fún wa pé àwọn tí wọ́n ń rà, tí wọ́n ń gbé ọjà lọ sí òkè, bí wọ́n ṣe ń lọ sí òkè, àwọn tí ó rà tó gbẹ̀yìn ní. Kí ló wá ṣẹlẹ̀? Àwọn tó tà wọ́n ń ṣe kí ni? Wọ́n fẹ́ yí ọjà wá ìsàlẹ̀. Tẹ́lẹ̀ bá ti form, a lè wọlé bí ká sọ pé a fẹ́ máa tà bọ̀ ní ìsàlẹ̀. Ṣé rí? Mo sọ fún wa. Mo wá ní kí wá ní ìyàtọ̀ ní àárín bullish engulfing àti bearish engulfing. Mo ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí pé oríṣi bullish engulfing ta ní ní. Mo ní pé nípa tá bá ń sọ nípa outside bar, mo ní outside bar, mo ní bullish ara ẹ̀ kò ní engulf. Tá bá wo nǹkan tí mo yà sí báyìí, bullish engulfing ní. Mo ní but bullish outside bar kì í rí bẹ́lẹ̀. Mo ní òun máa wà bẹ́lẹ̀ yìí. Mo ní ìrù ẹ̀ ni ó máa bo candle tó wà níwájú ẹ̀. Mo ní ìrù ẹ̀ máa bò ó. Mo ní ìrù ni ó máa fi bò ó, kò kí ń ṣe ara. Mo ní ìdí tí a fi ń pè ní bullish outside bar nìyẹn. Ṣé rí? Mo dẹ̀ sọ fún wa pé bullish engulfing ní agbára jù lọ. Mo dẹ̀ pé bullish engulfing ní, tí bullish engulfing bá form, mo ní a lè wọlé tí bullish engulfing bá ṣe form tán. Fún àpẹẹrẹ, ká sọ pé bóyá òkè bullish engulfing tí mo yà sí òkè ń bí ẹ ká parẹ́.
Ká pa eléyìí rẹ́ ká lè fi ṣe bullish engulfing. Mú ta bá ní bullish engulfing tó engulf bí eléyìí, ká pa eléyìí rẹ́, tó engulf bí eléyìí. Mo ní tí bullish engulfing bá ti form tán, mo ní eléyìí candlestick tó open bí a lè wọlé instantly ká sọ pé a fẹ́ rà. Mo ní but eléyìí a lè wọlé instantly. Mo lè ṣàlàyé reason fún wa. Mo ní pé because candlestick yẹn kò fi ara bò eléyìí, ìrù ni ó fi bò. Báwo la ṣe wá máa fẹ́ wọlé? À á jẹ́ kí kíni? À á jẹ́ kí market kó ṣe kíni? Kó form candlestick ẹlẹ́kẹta. Tó ẹlẹ́kẹta bá ti wá bo upper shadow yìí mọ́lẹ̀, ibẹ̀ la ṣe wá sọ pé okay o, a ti rí àmì ìdánilójú pé a fẹ́ wọlé fún rírà. Mo tún sọ fún wa nípa ti bearish outside bar náà. Mo ní lè máa jẹ́ kíni? Ó máa jẹ́ pupa, kò ní jẹ́ green, pupa ló máa jẹ́. Pupa ló máa jẹ́. Eléyìí ló máa jẹ́ green. Òun la fi ń pè ní bearish outside bar. Ṣé rí? Òun la fi ń pè ní bearish outside bar. Ṣé rí? Ìrù ni ó máa fi bo green yìí mọ́lẹ̀. Ṣé rí? Mo ní ká tó lè wá sọ pé a fẹ́ lo eléyìí. Mo ní pé a máa jẹ́ kí candlestick tó tẹ̀lé kó ṣe kíni? Kó jáde, kó ṣe kíni? Kó jẹ́ red. Tó bá ti jẹ́ red tó ti lọ sí ìsàlẹ̀ ẹ̀hẹ́n tó ti close, a lè wá wọlé ní ẹlẹ́kẹta, ẹlẹ́kẹrin tó open pé okay, a fẹ́ máa bọ̀ ní ìsàlẹ̀. Ṣé rí? Eléyìí one, eléyìí two, ẹlẹ́kẹta ló máa confirm ẹ̀. Ẹlẹ́kẹrin tó fẹ́ máa bẹ̀rẹ̀ ni a ti wọlé fún títà. Bẹ́ẹ̀ náà ni ti bullish outside bar náà, ẹlẹ́kẹrin la ti wọlé. Mo ṣàlàyé fún wa. Bá ṣe wá ń bá lọ, a tún wá sọ̀rọ̀ nípa tweezers. A sọ̀rọ̀ nípa tweezers. Tweezers yẹn ni a ṣe gbẹ̀yìn kí ló di pé kíláàsì wa wá sí parí. Mo sọ fún wa pé tá bá sọ nípa tweezers, mo ní a ní candlestick méjì. The first one máa rí bí eléyìí, ó máa ṣe kí ni? Ó máa ní ìrù ní abẹ́. Mo ní ó máa ní ìrù ní abẹ́ bí eléyìí. Mo wá ní the second one náà máa ṣe kí ni? Òun náà máa ní body, but body tí ẹ máa yàtọ̀. Ó máa jẹ́ green, ó máa jẹ́ bullish. Mo ní òun ní. Mo lóun náà máa ṣe kí ni? Òun náà máa ní ìrù ní abẹ́. Ṣé rí pé wọ́n jọra but colour wọn ló yàtọ̀ síra? Ṣé rí? Mo ní tí a bá ti rí kan bí eléyìí, tweezers bottom ní. Mo ní bí ọjà ṣe ń bọ̀ ní àti òkè, bó ṣe ń sell bọ̀ tó ń sell bọ̀. Mo ní àwọn tó tà tó gbẹ̀yìn ní red tó wà níbí, àwọn tó tà tó gbẹ̀yìn ní. Wọ́n sún ọjà dé ibi ṣùgbọ́n wọn ò lè parí ọjà síbẹ̀. Àwọn tó rà wọ́n á sun wálé, wọ́n sun wá sí òkè. Ìgbà tí àwọn tó rà sun sí òkè níbi ọjà parí ńbẹ̀, candlestick míì jáde. Ìgbà tí àwọn tí wọ́n tún ń tà tún sun bọ̀ nísàlẹ̀, àwọn tó ń rà wọ́n ṣe kí ni? Wọ́n tún sun padà lọ sí òkè. Òun la ṣe rí ìrù ní abẹ́ ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn tí wọ́n rà tí wọ́n sun ọjà yìí ní àti abẹ́ lọ sí òkè. Òun la ṣe ní rí ìrù méjì ní abẹ́. Ìrù méjì ní abẹ́ yẹn sọ fún wa pé àwọn tí wọ́n rà wọ́n fi ìbínú wọlé, wọ́n ń sun ọjà sí òkè. Ṣùgbọ́n ìgbà tí candlestick ẹlẹ́kejì máa parí tán, kí ló ṣẹlẹ̀? Ó wá parí sí òkè ń bí close. Ṣé rí? Agbára ti hàn bí pé àwọn èèyàn fẹ́ rà, wọ́n ṣe kí ni? Wọ́n wá ṣe kí ni? Wọ́n gbé ọjà lọ sí òkè. Eléyìí ní tweezers bottom sọ fún wa pé tá bá ti rí kan bí eléyìí, candlestick tó máa tẹ̀lé ó ní oore ọ̀fẹ́ láti jẹ́ rírà. Mo sọ pé a lè wọlé nípa ẹlẹ́kẹta tó fẹ́ form kó tó di pé ó máa form, a lè wọlé ká ṣe kí ni? Ká bá lọ sókè. Mo wá ní pé àwọn míì máa ń ṣe sùúrù wọn tí ní fẹ́ wọlé. Wọ́n á fẹ́ kí eléyìí kọ́kọ́ form tán, then ẹlẹ́kẹrin yẹn ló máa ṣe kí ni? Ló máa fẹ́ máa wá bí wọ́n ṣe fẹ́ ṣe kí ni? Wọ́n ṣe fẹ́ wọlé lọ sí apá òkè. Mo ní so tá bá fẹ́ wọlé nínú eléyìí, mo ní pé ká gbọdọ̀ yẹ kí stop, kí oye ta fẹ́ risk kó kéré. Òun ni mo ṣe fún wa ní assignment ńlá last class. Mo ní pé náà tá bá fẹ́ wọlé nínú bí báyìí, mo ní pé fún àpẹẹrẹ báyìí pé bí $1,000, $1,000 ni a máa fi ń trade. Mo lè kọ́kọ́ fi half wọlé ná, ká má fi gbogbo owó wa wọlé ná. Torí a mọ̀ bóyá market ṣì máa wá sí ìsàlẹ̀, bí a máa ṣe buy limit ní ìsàlẹ̀, bí a ti ṣe buy limit. Buy limit ni pé nígbà tí market open bí, ó wá sí ìsàlẹ̀ díẹ̀ sí, ó ṣe wá lọ sí òkè. Tàbí ìgbà tó dé ibi tán, ó ṣe kí ni? Ó wá ìsàlẹ̀ bí eléyìí, ó ṣe wá lọ sí òkè. Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn túmọ̀ sí pé ó lè ní ìrù tó ṣe bí eléyìí, tó gùn bí eléyìí. Ìyẹn túmọ̀ sí pé buy limit wà activated níbí. Tàbí tí ó bá tẹ̀ ṣe buy limit gan, ó lè ṣe kí ni? Ó lè ṣe sell. Tó bá dẹ̀ ṣe sell yẹn, ó lè lọ ṣe kí ni? Ó lè lọ hit stop loss. Àwọn ṣe ní pé àwọn tá bá kọ́ fẹ́ rà níbí, ká má ṣe kí ni? Ká má tí fi gbogbo owó wa wọlé torí pé market ṣe kí ni? Ó lè lọ ṣe sell. Pé ká má tí wọlé ná, ká ṣe sùúrù, ká mọ ibi tí ọjà fẹ́ lọ nítorí pé a fi gbogbo owó wa parí sínú ọjà. Mo ṣàlàyé gbogbo ẹ̀ fún wa. But a kì í máa wo fídíò yìí, a kì í máa reverse class tí ò dẹ̀ da. A tún wá tẹ̀síwájú. Mo tún wá ní òkè, ìyẹn ò tún parí síbẹ̀. A tún lè tá ń pè ní tweezers top, ó tún lè ṣẹlẹ̀ ní òkè. Mo wá béèrè lọ́wọ́ wa pé tójà bá ń lọ sí òkè, mo ní candlestick ló máa kọ́ jáde. A sọ fún ara wa, a ní pé ó máa jẹ́ kí ni? A ló máa jẹ́ bearish. Mo dẹ̀ ní pé yes, ìyẹn máa ní ìrù ní òkè. Ìyẹn túmọ̀ sí pé bí ọjà ṣe ń lọ sí apá òkè, àwọn èèyàn no bullish ni ó máa jẹ́. Bullish ni ó máa jẹ́ tọ́jà bá ń lọ sí òkè, eléyìí tó máa gbẹ̀yìn ní bullish. Bí tọ́jà bá ń lọ bí eléyìí tó ń lọ, àwọn tó ń rà ló máa gbẹ̀yìn sí apá òkè. Náà àwọn tó ń rà wọ́n sun ọjà dé òkè ń bí, àwọn tó tà wọlé wọ́n sun padà sí ìsàlẹ̀. Òun la ṣe ní ìrù ní apá òkè ń bí. Mo ṣàlàyé ẹ̀ fún wa. Mo wá ní pé òkè, tá bá ti ní kan bí eléyìí, mo ní then Ọjà ṣe kí ni? Ó close níbí. Mo ní a tún wá máa rí candlestick míì tó jẹ́ pé ó máa jẹ́ red. Mo ní red yìí, òun náà máa ní ìrù ní apá òkè. Yẹn túmọ̀ sí pé nígbà tí ọjà yìí kọ́kọ́ open, ó kọ́kọ́ lọ sí òkè, ṣùgbọ́n àwọn tí wọ́n ń tà, wọ́n wọlé, wọ́n sún ọjà padà sí ìsàlẹ̀, wọ́n tún wá sún wá sí ìsàlẹ̀ sí ṣẹ̀rí wá parí ìsàlẹ̀. Mo ní pé eléyìí là ń pè ní tweezer stop. Tá bá ti rí kan bí eléyìí, a lè kọ́kọ́ ṣe kí ni? Tó bá ti form tán, a lè wọlé níbí fún títà ìsàlẹ̀. But tá bá fẹ́ wọlé pápápá ní orí third candlestick yẹn, one yìí, two yìí, tá bá fẹ́ wọlé ní ipasẹ̀ third candlestick, a gbúdọ̀ wọlé pẹ̀lú owó gbogbo owó tá à ń lò. A lè pín owó tá à ń lò sí méjì. Tá bá ti wá rí pé ó ti wá ń lọ ìsàlẹ̀ sí pé ẹlẹ́kẹ̀rin fẹ́ jáde, a lè sọ pé okay, a fẹ́ complete àbí ká lo buy limit. Tó bá retrace, ká tó wá fi half wà ká fi wọlé. In fact, buy limit ló máa da ká jẹ́ kó retrace. A ti ṣe buy limit. Mo ṣẹ̀ tún parí fídíò gan ní orí English ẹ̀ ni. Màá tún send ẹ̀ sí wa. Tá bá tún fẹ́ wo English ẹ̀ náà, àti wo Yorùbá ẹ̀, tá bá tún fẹ́ wo English ẹ̀ tún rí. So bí ta bọ̀rọ̀ dé ni. Mo sọ fún wa pé ẹni tó bá ti jẹ́ bullish, mo ní apá ìsàlẹ̀ la ti máa ń rí. Kò ṣe kẹ́ lọ́wọ́ máa lọ wá àwọn candlestick tó jẹ́ bullish ní apá òkè. Mo ní market tó ń bọ̀ belé, tó ń bọ̀ belé, tó ń bọ̀ belé, tó ń bọ̀ belé yìí. Mo sọ fún wa pé àwọn ibi tá a ti máa wá bullish ní àwọn apá bíbí wọ̀nyí, àwọn apá bíbí wọ̀nyí, àwọn apá bíbí wọ̀nyí la ti máa wá bullish, àwọn apá bíbí la ti máa wá bullish. Kò ń ṣe àwọn apá òkè, kò ń ṣe àwọn apá òkè. Àwọn apá òkè la ti máa wá bearish, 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 bearish. Bẹ́ẹ̀ ni. Mo sọ fún wa pé tọ́jà bá ń lọ sí òkè náà, àwọn bó la ti máa wá bullish àti bearish. Mo ní pé ké ọjà tó bá ń lọ sí òkè belé, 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 mo ní àwọn ibi tí a ti máa wá bullish ní apá ìsàlẹ̀. Apá ìsàlẹ̀ la ti máa ń wá bullish, apá ìsàlẹ̀ ni. Apá òkè la ti máa ń wá bearish, apá òkè ni, apá òkè ni. Ṣùgbọ́n for now, màá sọ fún wa pé ọjà tó bá ti ń lọ sí òkè, rírà ní ká máa wá. Ìyẹn túmọ̀ sí pé ọjà tó bá ti ń lọ sí òkè, tẹ bá ti rí bearish, ẹ má ṣe bearish, bullish ní kẹ́ ẹ máa ṣe ọjà tó bá ń lọ sí òkè for now. Likewise, ọjà tó bá ń lọ sí ìsàlẹ̀ for now, gẹ́gẹ́ bí level yín, kí lẹ̀ máa ṣe? Bearish ní kẹ́ máa bá lọ, ẹ má ṣe bullish. Nǹkan tí mò ń sọ ni pé fún àpẹẹrẹ, tẹ bá rí ọjà tó jẹ́ wípé bí ó ṣe ń lọ, bó ṣe ń lọ ní, bó ṣe ń lọ ní, bó ṣe ń lọ ní. Now, tẹ bá rí pé okay o, ẹ rí bullish candlestick ní abẹ́, màá sọ fún yín pé kẹ́ má ṣe rírà. Ìdí ẹ̀ ni pé ẹ̀ ń ṣe lòdì síbi tí ọjà yìí tó ń ṣàn lọ, eléyìí là ń pè ní market trend, ẹ sì máa débẹ̀. Instead, kí lẹ̀ máa ṣe? Ẹ fẹ́ máa tẹ̀lé bí ọjà ibi tó ń lọ, ìyẹn ni pé ó ń lọ sísàlẹ̀, ẹ máa wá candlestick tó sọ fún yín pé bearish, bearish, bí bearish engulfing, bearish engulfing, tweezer stop, bullish marubozu, bearish pin bar. Àwọn nǹkan tẹ̀ máa wá nìyẹn. Gravestone, àwọn nǹkan tẹ̀ máa wá nìyẹn. Now, a máa tún wá tẹ̀síwájú ní orí àwọn candlestick tí à ń bá lọ. A ti ṣe bullish engulfing, bearish engulfing, bullish outside bar, bearish outside bar, tweezers top, tweezers bottom. Now, a fẹ́ tẹ̀síwájú. A tún wá ní candlestick kan tá à ń pè ní dark cloud àti piercing. Now, ẹ ká tẹ̀ síbí. Tá bá nìkan jẹ́ dark cloud, tá bá ní òkùnkùn ṣú biribiri, dark cloud, òkùnkùn ṣú sí ojú ọ̀run, dark cloud. Bẹ́ẹ̀ ni, a tún ní kan tá à ń pè ní piercing. Mo bí colour yìí, spelling yìí correct, a máa verify later. Now, tá bá nìkan jẹ́ dark cloud, dark cloud ní túmọ̀ sí pé nígbà tí àwọn èèyàn tí wọ́n ń rà lọ, tí wọ́n ń gbé ọjà lọ sí òkè, tí wọ́n ń gbé ọjà lọ sí òkè, tí wọ́n ń gbé ọjà lọ sí òkè, tí wọ́n dé bí, kí ló ṣẹlẹ̀? Candlestick tí ó gbẹ̀yìn ó jẹ́ bullish òun ní. Ṣùgbọ́n lójijì, kí ló ṣẹlẹ̀? Candlestick kan kàn lọ open ní apá òkè ni, ó open bí. Bó dẹ̀ ṣe open, kí ló wá ṣẹlẹ̀? Ó kàn wá sí ìsàlẹ̀ ni. Ìgbà tó máa wá sí ìsàlẹ̀, ó kọjá ààbọ̀ candlestick yìí, ààbọ̀ candlestick yìí, average ẹ̀ ní. Ó ṣe kí ni? Ó wá wá sí ìsàlẹ̀ bẹ́lẹ̀. Eléyìí là ń pè ní dark cloud. Ó sọ fún wa pé bí ọjà ṣe ń lọ, lójijì ọjà jump up. Ó dẹ̀ ṣe kí ni? Ó dẹ̀ cover, ó dẹ̀ kọjá àbọ̀.
Okay.
Alright. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ. So mo ní òkùnkùn ṣú biribiri. A kọjá half average bullish yìí. Tá bá ti rí kan Okay, ẹ ṣé.
We can see your screen, sir. Then ẹ má gbàgbé to continue recording, sir.
Yeah, mo ti continue gan bá ṣe wọlé bẹ́ẹ̀, mo ti continue. So now òkùnkùn ṣú biribiri. Ṣé rí? Ìyẹn túmọ̀ sí pé next movement, ìrìn tó máa tẹ̀lé, ó máa ṣe kí ni? Ó ṣeé ṣe kó jẹ́ títà. Ṣé rí? Now, tí irú eléyìí bá ṣẹlẹ̀, ọ̀nà méjì ni ó gbà. Àwọn trader míì tó jẹ́ pé wọ́n jẹ́ aggressive trader, àwọn tó jẹ́ pé wọ́n máa ń tètè bẹ́ sínú trade, Tó máa fẹ́ bẹ́ sínú trade, tó bá yẹ pé 500 ni wọ́n máa ń risk, wọ́n lè kọ́kọ́ wọlé pẹ̀lú 250 síbí. Ṣé rí? Tí market yẹn bá ti wá lọ tó wá débí, tí ẹlẹ́kẹta form tán, tí wọ́n ti wá rí pé ó yes, ìsàlẹ̀ ló ń lọ, wọ́n lè wá di 250 tó kù láti wọlé. Tí eléyìí bá ti form tán ní o, túmọ̀ sí pé orí ẹlẹ́kẹrin yẹn ni wọ́n ti máa wọlé 250. Ṣé rí? Eléyìí ní one, eléyìí ní two. Orí ẹlẹ́kẹta ni wọ́n ti máa wọlé 350 tó bá ṣẹ̀ṣẹ̀ open down. Ẹlẹ́kẹrin ni wọ́n ti máa parí order wọn tó máa fẹ́ add mọ́, which is four nbí. Ṣé rí? So dark cloud nìyẹn. Dark cloud, òkùnkùn tó ṣú sí ojú ọ̀run. Now, a tún lè ní eléyìí tá ń pè ní kíni, tá ń pè ní piercing. Now, tá bá nìkan jẹ́ piercing, màá fi hàn wá. Ẹ ká wò bó ṣe máa rí. Tá bá nìkan jẹ́ piercing now, bí market yẹn ṣe ń lọ bí eléyìí, bó ṣe ń lọ sí ìsàlẹ̀, tó ń lọ sí ìsàlẹ̀, tó ń lọ sí ìsàlẹ̀. Now, lójijì, bó ṣe ń lọ sí ìsàlẹ̀ lọ lójijì, kí ló ṣẹlẹ̀? Now, a kàn rí pé bearish candlestick tó gbẹ̀yìn síbí, a kàn rí pé bullish kan dédé jáde lójijì, ó gap ní àti abẹ́, ó dẹ̀ kún lọ sí òkè. Ṣé rí? Ó wá kọjá ààbọ̀ candle yìí, tá bá wo àárín ẹ̀, àárín ẹ̀ ní eléyìí wá ṣe kí ni, ó wá kún bọ̀ kò bó tán. Tó bá yẹ pé ó bó tán, òun ní bullish engulfing, but kò bó tán, òun ní piercing. Lè sọ fún wa pé ó ṣeé ṣe tàbí àwọn tó fẹ́ rà wọ́n ní àǹfààní tó pọ̀ láti sunjà lọ sí òkè. Now, ọ̀nà méjì ni àwọn èèyàn lè gbà. Tí lè bá form tán, àwọn tó bá fẹ́ wọlé aggressively, wọ́n lè kọ́kọ́ wọlé ń bí, kán pín order wọn sí méjì. Bí i 250 máa kọ́ fẹ́ wọlé, láì pé 500 náà fẹ́ risk, máa pín sí méjì. Now, tí ẹlẹ́kẹta bá ti wá close, tí ẹlẹ́kẹta bá ti wá close tán, ẹ̀hẹ́n, wọ́n ṣe lè wá parí order wọn bí pé yes, tàbí kán ṣẹ̀ṣẹ̀ wọlé afresh. Ṣé rí? So eléyìí là ń pè ní piercing. Màá fi hàn wá ní orí chart wa, má worry bí mo ṣe ń yà fún wa, màá fi hàn wá. Now, ẹ ká lọ wo piercing àti dark cloud yìí. A ti wo tweezers bottom àti tweezers top ní orí chart wa. Bẹ́ẹ̀ ká lọ sáré lọ wo piercing. Ẹ jẹ́ kí n copy gbogbo eléyìí ná lórí pé a máa lọ wò so that a lè paste ẹ̀ padà tá bá ti padà wá. Jẹ́ kí n copy gbogbo ẹ̀. Okay. Now, ẹ ká lọ wo àwọn nǹkan tí à ń sọ. Ká lọ wo bóyá a máa rí. Ṣé rí eléyìí tó wà ní báyìí, dark cloud la lè pè. Ó gap up, ó padà wá, but a ní fẹ́ pè ní dark cloud, a kàn máa pè ní bearish bar torí candlestick yìí kéré sí gan tá bá wò dáadáa. Ó ní kan náà tí mi ò sọ fún yín náà tí mo sì máa ṣàlàyé fún yín pé dark cloud náà ó lè lo ìrù láti ṣe dark cloud ẹ̀. Fún àpẹẹrẹ, ká wo eléyìí ta ní níbí yìí. Tẹ́ bá wo candlestick ta ní níbí yìí, ẹ máa rí ìgbà tí ó open, ó kọ́kọ́ lọ sí òkè díẹ̀ sí, ó ṣẹ̀ wá padà wá. So tá bá sọ nípa dark cloud, kò kan dandan kí dark cloud kó rí bí eléyìí. Tẹ́ bá rántí kan tí mo yà fún yín bí mo ṣe yà, mo ní bullish ní, mo wá ní bearish máa rí bí eléyìí. Now kò kan dandan. Nígbà míì ó lè jẹ́ èrù ni ó máa fi ṣe òkùnkùn orí ẹ̀. Ó lè jẹ́ kí ni ìrù ló máa fi ṣe tá rí bí eléyìí. Ṣé rí? But nǹkan tó ṣe kókó ni pé ó gbúdọ̀ close gba half kọjá. Ìgbà míì ó lè lo ìrù, ìgbà míì tí ó bá lo ìrù ó lè lo kí ni? Ó lè lo body. Tí ó bá lo body, ó lè lo ìrù. So ẹ ká ṣàkíyèsí yẹn náà. Tí piercing náà bá form eléyìí náà ní apá ìsàlẹ̀, ká gbé sí òkè. Tí pupa yẹn wá gap, pupa yẹn lè gap ní àti ìsàlẹ̀ bí eléyìí, kó gap bí eléyìí, kó kún wọnú àárín, á kọjá àárín díẹ̀. Ṣé rí? Now, tí ó bá lo body, ó lè lo ìrù.
Ṣé rí? A ṣáà mọ̀ wípé ó ti ṣe piercing. So ká lọ máa wá àwọn example yẹn. Eléyìí tó wà ní báyìí, tẹ́ bá wò ó, ẹ rí i pé tá bá wo half candle yìí tó wà níbí báyìí, ẹ pé ó kọjá ìdí ẹ̀, ó kọjá ìdí ẹ̀. Ṣé rí? A lè wọ́n pẹ̀lú irinṣẹ́ wa tó wà níbí. Ṣáà ní 60, ẹ ká wá 30. Ṣé rí? Ẹ rí pé ó wọ 32, ó wọ 33 gan. Ṣé rí pé ó kọjá half yẹn díẹ̀? Ṣé rí? A lè pè ní dark cloud. Ṣé rí? Kí ló ṣẹlẹ̀? Ó fi òpin sí rírà yìí. Ṣé rí bó ṣe lọ sí ìsàlẹ̀? Kí la tún níbí náà? Bearish pin bar tí à ń sọ yẹn pẹ̀lú eléyìí, pẹ̀lú dark cloud, kí ló ṣe? Ṣé rí? Eléyìí tí ẹ bearish reversal ni. Eléyìí a sì máa ṣe àti ṣe. Eléyìí doji ni. Ẹ rí pé candlestick tó tẹ̀lé ó jẹ́ bearish ló ṣe. Ṣé eléyìí bearish pin bar, bearish candlestick tó tẹ̀lé, ṣé rí? Ṣé eléyìí spinning top tí à ń sọ yẹn lẹ́ẹ̀kan yẹn ò ní o. Ṣé rí spinning top yẹn pàtó? Ṣé rí pé òun ló ṣẹlẹ̀ ní ìsàlẹ̀? Kí la rí ní ìsàlẹ̀ yìí? Spinning bottom, ó gbé lọ sí òkè. Spinning top, ó gbé wá ìsàlẹ̀. Spinning bottom, ó gbé lọ sí òkè. Spinning top, ó gbé wá sí ìsàlẹ̀ díẹ̀ sí. Bearish reversal, ó sún wá sí ìsàlẹ̀. Ṣé rí? Ṣé rí inverted hammer tí a sọ lẹ́ẹ̀kan ní ìsàlẹ̀ ń bí, ó gbé lọ sí òkè. Kí la tún ní? Spinning top pẹ̀lú bearish engulfing yìí, tá bá so mẹ́ẹ̀ta papọ̀, dá bearish, ó dá evening star àti ṣe evening star ṣe máa ṣe. Kí la rí bí? Bullish candle, bullish pin bar. Ṣé rí? Kí la tún ní bí? Spinning bottom. Kí la rí bí náà? Spinning bottom. Ṣé rí ọjà lọ sí òkè? Kí la ní bí? Bullish pin bar. Ṣé rí? Ṣé rí pé, ṣé rí eléyìí tó wà ní báyìí, normal doji ní. Ṣé rí? Ó gbé lọ sí òkè. Ẹ lè máa wò pé ṣé eléyìí ò gùn jù, eléyìí ò tí gùn jù. Màá fi eléyìí tó gùn jù, màá fi hàn yín. Ṣé rí eléyìí dragonfly? Ṣé bó ṣe gbé ọjà lọ sí òkè? Tẹ́ bá wo eléyìí báyìí, eléyìí báyìí kò ń ṣe dark cloud o. Ẹ máa rí pé ìrù ẹ̀ kò ga ju ìrù bullish yìí lọ. Ṣé rí ìrù? Tá bá gbé line sí orí bullish, ìrù yìí, bullish yìí, ṣé rí pé ìrù bearish yìí kò wọnú ẹ̀, so kò ń ṣe dark cloud. Ẹ̀hẹ́n, ẹ wo dark cloud ń bí. Ṣé rí eléyìí báyìí, dark cloud ní. Ṣé rí ìrù ẹ̀ lọ sí òkè? Ṣé rí? Kódà ẹ lè sọ pé bí a bearish reversal, but tá bá ní ká wò ń bí náà, ó rí bí bearish, ó rí bí dark cloud náà ni. Tá bá ní ká wò, ká tún sún wá, ká tún wò. Ṣé rí eléyìí kò ń ṣe dark cloud. Bearish harami ni, mo sì máa kọ́ yín. But for now, mi ò ní fẹ́ ká sọ nípa bearish harami tó má di pé ó máa di pé ó máa confuse wa. Because harami nígbà mìíràn student máa ń gbé síra, but a kàn ṣàlàyé lórí ẹ̀, but màá sọ fún yín pé kẹ́ má tí máa lò ó. Ó ní bí wọ́n ṣe máa ń lò ó. But tá bá tan mic wa sílẹ̀, ká mute mic wa, ẹ jọ̀ọ́. Ṣé rí gravestone, kí ló ṣe? Ó fi òpin sí ìrìnàjò yìí. Ṣé pé apá òkè la ti ń rí, kò ń ṣe àárín. Tọ́jà bá ti lọ sí òkè, òkè ni ó ti ń form. Alright. Ká tún wá another example. Ṣé rí eléyìí, bearish engulfing, ó gbéjà wá sí ìsàlẹ̀. Ṣé rí ohun tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé tí ọjà bá ń lọ sí ìsàlẹ̀ bí eléyìí, tó ń lọ sí ìsàlẹ̀ bí eléyìí, tó ń lọ sí ìsàlẹ̀ bí eléyìí, mo ní pé a máa wá àwọn bearish candlestick pattern wa tí mo sọ, mo ní a máa wá wọn. Mo ní a máa wá àwọn bearish candlestick pattern wa, a máa hàn ní apá òkè, apá òkè, apá òkè. Ṣé ìgbà tí market wá síbí, bearish harami, bullish engulfing, bullish outside bar, kí la rí ní apá òkè ń bí? Bearish engulfing. Now ẹ̀yin náà ẹ wo trend yẹn. Ṣé rí? Bullish outside bar, bullish outside bar, bearish engulfing. Ṣé rí? Ó wá sí ìsàlẹ̀, ìsàlẹ̀ láti rí, ó lọ sí òkè. Ó wá ìsàlẹ̀, ìsàlẹ̀ láti rí, ó lọ sí òkè, òkè láti rí, ó sún wá sí ìsàlẹ̀. Ṣé ẹ̀ ń rí? Now àwọn tá ti send assignment wa, ẹ ká sáré máa wo assignment wa lórí pé class wa máa lọ. Sáré lọ wo assignment tá a ṣe. Mi ò rí anybody kan ṣe hi kan send assignment o. Mo rí Mr. Ọlájírè, wọ́n ṣe assignment. Wọ́n ní doji, doji star, normal doji, long legged doji, spinning top, spinning bottom, bearish open close, bullish open close, yes, pin bar, pin bar yín yóò correct o. Shooting star, shooting star yín Inverted hammer yín, yes. Hammer candle, no, mi ò kọ́ yín ní hammer candle o. Ẹ lè pè ní hammer, but ẹ máa fi ṣe bullish pin bar so that kò ní wà confused. Tẹ bá nìkan jẹ́ hammer, ìkan inverted hammer, ìkan bullish hammer, tó bá yẹ ó máa dàrú. Ẹ fún gbogbo ẹ̀ ní bullish pin bar, bearish pin bar, ti hangman, eléyìí tó jẹ́ pé ìsàlẹ̀ inverted hammer. Tẹ bá ti ní hammer bíi mẹ́rin, ó máa dàrú. So ok, ẹ point it out ní orí chart yín, right? Àwọn kan tẹ kan bí mi ò rí o. Jẹ́ kí n lọ wo. Mr. Ọlájírè nìkan ni wọ́n submit assignment wọn o. Àwa táwa ní kíláàsì yà àṣà assignment. Well, no problem. Mi ò lè nà wá, but kan tó máa nà wá, market ni ó máa nà wá. Yes, à á ṣe tiwa. Ó wá kù sí wa lọ́wọ́ ká ṣe tiwa. 'Cause tí a bá tẹ̀ rí fídíò wò gẹ́gẹ́ bí kan tí mo ti ń kọ́ wa, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe, tá a bá tẹ̀ sì ṣe, à á ṣe correction pé ẹni báyìí ó ṣe, ẹni báyìí ó ṣe kan báyìí ó ṣe. Now Mr. Ọlájírè wọ́n ṣe tiwọn. Nínú nǹkan tí wọ́n ṣe, eléyìí tí wọ́n ṣì, a máa fi hàn wọ́n. Eléyìí tí, ok, ẹ ká kí chart yẹn kó open tán. Eléyìí tí wọ́n gbà, à á fi hàn wọ́n. So with this, wọ́n máa mọ eléyìí tó correction yẹ kó wọlé fún. Ṣẹ́rí now, wọ́n gba doji star, wọ́n gba normal doji, wọ́n gba long legged doji, wọ́n gba spinning top, spinning bottom. Tó bá jáde ní òkè, spinning top; bá jáde ní ìsàlẹ̀, spinning bottom. Bullish engulfing wọn, wọ́n ní bearish, eléyìí bullish, yes, but bullish engulfing, yes, wọ́n gbà. Pin bar, eléyìí ò ṣe pin bar, body ẹ̀ ó ti jẹ́ the same thing sí ìrù. Mo sọ fún wa láìmọye gbà wípé ìrù yìí máa gùn dáadáa. Mo sọ, mo ní ìrù yìí máa jẹ́ times three. Tábánikàwò kan tẹ́ ṣe bí báyìí, orí àti ìrù yìí the same thing ni wọ́n. Ìrù ò gùn ju orí yìí lọ, ó wrong. Shooting star yìí, tẹ́ bá wò dáadáa, shooting star yìí a lè gbá wọlé, but kò gùn dáadáa, kò jẹ́ quality shooting star. Kò yẹ ká máa ṣe èméjì ká tó rí pé kinní, ó yẹ ká rí pé ìrù yẹn gùn dáadáa. Hammer candle, eléyìí sì ṣe wọlé. Inverted hammer, eléyìí náà ó sì wà acceptable. Báyìí wọ́n ti mọ error tí wọ́n ṣe, but àwa tí a wá ṣe rárá, báwo la ṣe fẹ́ mọ nǹkan tá a mọ̀ àti nǹkan tá a mọ̀? So no problem. Mo believe pé tá a ti ṣe assignment àti mọ̀ nìyẹn. So a máa tẹ̀síwájú náà ni, no problem. So now, ẹ ká lọ wá àwọn other one tá a tún fẹ́ rí ní orí chart wa. So tá bá wo eléyìí tó wà níbí, ẹ ká wò bóyá bearish pin bar ni. Ká wo body ẹ̀ sí ìrù ẹ, ká wọ̀n ní àti ibi tó ti open bí. Tá bá wọ̀n sí orí ẹ̀ ń bí, 21 pips. Ó yẹ ká máa rí bí 63 pips fún ìrù. Tó bá fún wa 63 pips pé pin bar ni, kò ṣe 63, 42 ni ó fún wa ní ìrù. Orí ẹ̀ dẹ̀ fún wa ní kíni? 21. So ìrù yẹn times two. So eléyìí ò kí ń ṣe bearish pin bar, kò ṣe bearish pin bar. Ṣe rí bearish outside bar? Ṣe rí àpẹẹrẹ eléyìí tí mo fún yín lẹ́ẹ̀kan ní ṣe pé ìrù ló fi bo eléyìí tó wà wájú àti ìsàlẹ̀? Ṣe rí pé ìrù ló fi bo? So eléyìí tó wà ní báyìí, òun ni kíni? Òun ni ẹ rí pé ìrù yẹn jáde. Eléyìí ni bearish outside bar. Ṣe rí àpẹẹrẹ tó dáa ní eléyìí báyìí? A lè sọ pé eléyìí báyìí, no, bearish harami la máa pe eléyìí. A sì máa ṣe railway bar. Ká tún wá another example. Eléyìí dragonfly. Eléyìí ẹ ká wò bóyá pin bar ni, ẹ ká wọ́n. Mo sọ fún wa pé a máa wọ́n. Tá a bá fẹ́ draw ẹ̀, ẹ ká draw ẹ̀ kó jáde dáadáa, kó yọ dáadáa. Orí is 14.5, ṣáà ní kẹ́ ká fún 15. Lẹ́yẹ kí ìrù fún wa 45. Ìrù fún wa ní 40, 41. No, ṣẹ́rí pé kò work gan? Kí ló ṣẹlẹ̀? Market lọ ìsàlẹ̀. So èmi tí mo ní pé kẹ́ máa wọn kíní, kẹ́ máa wò ó yé mi. Tẹ́ bá lọ mú the wrong one, ẹ máa ní losing trade o. Ṣẹ́rí bullish engulfing tó wà ń bì? Ṣẹ́rí pé ó jọ dáadáa?
Kódà gan, ẹ ní láti wọ̀n eléyìí, ẹ ní láti wọ̀n. Tẹ́ bá ti rí candlestick pattern tó yẹ pé ẹ ní láti máa wọ̀n, that means pé ó wà quality nìyẹn. Tẹ́ bá ti rí kan tó yẹ pé ó ní agbára, ẹ ní láti máa wọ̀n, ẹ ti rí fún ara yín gan. Ẹni tó bá ń lo ìgò gan á rí láì lo ìgò. Ṣé rí kí ló ṣẹlẹ̀? Ó lọ sí òkè. Ṣé rí bullish outside bar? Ẹ ní láti lògò ń bí. Ṣé rí? Ó wọ̀n gedegbe. Kí ló ṣe? Ó gbéjà lọ sí òkè. Tó bá ti wá ń ṣe iyèméjì pé à, ṣé báyìí ni, ṣé lè ní, ṣé ó correct, ṣé kò correct, that means pé kò ṣe quality nìyẹn. Ṣé rí eléyìí? A ní láti lògò, a ní láti wọ̀n, a mọ̀ pé ó ṣe kí ni, ìrù ẹ̀ gùn ju orí ẹ̀ lọ, a ti already rí, a ní láti lògò. Kí ló ṣẹlẹ̀? Ó gbéjà wá sí ìsàlẹ̀. So tó bá ti di pé à ń ṣe iyèméjì pé à ń wò ó, ṣé ó correct, ṣé kò pé, ṣé ó pé, kò ṣe quality nìyẹn, fílẹ̀. So ká lọ wo another currency pair bóyá a máa rí àwọn eléyìí tí à ń wá. Ẹ wo another example nice tó wà òkè, dark cloud. Ṣẹ́rí, ó lọ sí òkè, ó sún wá ìsàlẹ̀. Ṣẹ́rí dark cloud kan ní. Jẹ́ ká wá piercing wa. Ṣẹ́rí lè báyìí, ẹ ní láti lògò. Ṣẹ́rí bullish pin báyìí ní apá ìsàlẹ̀, a ní láti lògò. Kí ló ṣe? Gbújà lọ sí òkè. Ṣẹ́rí dragonfly, a ní láti lògò. Kí ló ṣe? Gbújà lọ sí òkè. Ṣẹ́rí lè náà, ṣẹ́rí, a ní láti lògò. Kí ló ṣe? Gbújà lọ sókè. Ẹ̀rí bearish engulfing yìí, a ní láti lògò. Kí ló ṣe? Ọjà ṣeré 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 náà, ṣùgbọ́n ọjà ṣe kí ni? Ó break out, kò kàn kò work out. La ṣe ní ká máa lo stop loss. Ṣẹ́rí lè, a ní láti lògò. Ṣẹ́rí bearish pin bar, ìrù ẹ̀ gùn dáadáa ju orí ẹ̀ lọ. Ṣẹ́rí, ó gbéjà wá ìsàlẹ̀. So tó bá ti di pé à ń ṣe èméjì, kò quality nìyẹn. Ṣẹ́rí bearish engulfing tó wà ń bí, a ní láti lògò. In fact gan, candlestick méjì ni ló engulf. Ó engulf eléyìí, ó tún engulf tẹ́lẹ̀ tó àwọn ajú ẹ̀. Ṣẹ́rí kí ló ṣe? Ó gbéjà lọ sí ìsàlẹ̀. Ṣẹ́rí doji tó jáde níbí nígbà méjì, kí ló ṣe? Gbàtí bullish candlestick tó tẹ̀lé doji yẹn, kí ló ṣe? Ọjà lọ sí òkè. Túwèé lè náà ń bí náà. So ẹ jọ, jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe, ká serious o, jẹ́ ká serious o. Kò ní da ká lọ through training fún 4 months, ká wá parí, ká máa rí kan gidi achieve. Kò make sense. Tá bá ti fún wa l'assignment, jẹ́ ká máa ṣe fún àǹfààní ara wa ni. À lè mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, à lè mọ bí a ṣe fẹ́ bu òróró ìtura sí. But èèyàn tí ò bá sọ, tí ara bá dákẹ́, báwo la ṣe fẹ́ sọ? Inú assignment tá bá fún wa láti máa sọ pé à, nǹkan báyìí yé mi, nǹkan báyìí kò yé mi o. À lè ṣe correction. But èèyàn tí ò ṣe assignment, à ní mọ̀. That means pé ẹnìyẹn mọ̀ nìyẹn now. So that is it. So sáré wo àwọn other example tó yẹ pé a lè sáré tẹ̀síwájú ní orí ẹ̀. So now piercing yẹn, jẹ́ ká sáré wò bóyá a lè rí piercing náà. Ká wò bóyá a lè rí piercing náà kó tó di pé a máa tẹ̀síwájú lọ sí piercing là ń wá báyìí. Ẹ̀hẹ́n, piercing ni. A lè mú rẹ̀ papọ̀. Ṣé rí half candlestick yìí ń bí? Ṣé rí, ó wọnú half ẹ̀. Ṣé rí, ó jáde. Ṣé rí? Ṣé rí ìrù yìí la fi ṣe body. Ó lọ ìsàlẹ̀, ó pierce ẹ̀ padà lọ sókè. Ṣé rí? Ṣé bóyá gbé ọjà lọ sí òkè? Ṣé rí? Or tẹ́ bá ní pé bullish reversal, òun náà wà òkè náà. So àwọn kinní wọ̀nyí, a máa ní láti lọ máa wo fídíò yìí, ká lọ practice ẹ̀, ká lọ máa wo àwọn chart kiri. Tá bá ṣe ń wo chart kiri, ká máa mark ẹ̀, ká máa submit ẹ̀, ká máa bá a máa correct ẹ̀. Kò ṣe pé ká kàn máa sọ pé ẹ ṣe rí bullish reversal ń bí, ṣe rí? Ṣe rí bullish reversal bóyá gùn dáadáa? Kí ló ṣe? Kí ló jà lọ sí òkè? Ṣe rí? Ṣe rí? So ṣe rí bullish bar tó wà níbí? Ṣe rí bóyá jáde bullish bar ní bó jà lọ sí òkè now. So ṣe rí bearish outside bar? Ṣe rí gbéjà lọ sí ìsàlẹ̀? Ìgbà tí bearish bar jáde níbí, kí ló ṣe? Ọjà tẹ̀síwájú. So níbí ni Olúwa ràn wá lọ́wọ́ dé ní èní. So ní orí candlestick la ṣì ń wà. A máa ṣe dáadáa. A máa continue ní next class wa. Màá tún fún wa ní assignment. Àwọn candlestick tí a ti ṣe, tí mo ti name síbí, ẹ tún jẹ́ ká lọ wà ní orí chart wa. Àwa tá a ṣe assignment wa tèní, ẹ ṣe, ẹ tún lọ bá a ṣe míì. Ẹ̀yin tẹ́ ẹ tí ṣe náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká try ká máa ṣe assignment wa o. So ṣá ní ìbéèrè? Ṣá ní ìbéèrè? Tí ó bá sí ìbéèrè, A máa ríra nínú kíláàsì tí ó ń bọ̀. Ẹ ṣé.